Ọ̀pọ̀lọpọ̀ ìgbà bí a bá bi àwọn ọkùnrin wípé báwo ni o, wọ́n ò ní dáadáa ni, that is, how are you? He will reply, "I'm fine." Àìmọye ìgbà ló sì jẹ́ wípé wọn ò fi taratara wà dáadáa lóòótọ́, nítorí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ń làkàkà lójoojúmọ́ ayé yìí ni wọ́n ń ṣakitiyan káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló ní ìdojúkọ, ìpèníjà, tí wọ́n ní ogun táwọn fúnra wọn ń bá fà á, tí wọn ò lè sọ fún èèyàn kankan, tí wọn ò lè báyàwó wọn gan rò nígbà míì, torí wípé ọkùnrin ni wọ́n. Wọ́n ti gbàgbọ́ wípé àwọn ṣáà gbọ́dọ̀ máa mú nǹkan mọ́ra ṣáá ni. Àwọn ò gbọ́dọ̀ rojọ́ jù, àwọn ò sì gbọ́dọ̀ sọ̀rọ̀ síta ní gbogbo ìgbà nítorí pé ọkùnrin ṣáà ni wọ́n. Ṣùgbọ́n àìmọye loneliness ló wà fáwọn ọkùnrin o. Ọkùnrin míì gan níyàwó ńlé, yet ó wà lonely. Suicide tó pọ̀ jù láyé yìí, ọkùnrin mà ni. Mental health issues gan náà pọ̀ fún wọn gidi gan. Obìnrin lè wà emotional o, but ọkùnrin ló pọ̀ jù tí wọ́n máa ń ní mental health issues. Torí wípé bí nǹkan bá ń ṣe wọ́n lọ́pọ̀ ìgbà ni wọ́n mọ̀ ṣe. Wọn ò ní wí síta, wọn ò ní sọ síta, wọn ò ní fọ̀rọ̀ yẹn lọ̀yàn kankan. Wọ́n máa dì í sínú, wọ́n máa wá solution sí láyè ara wọn torí wípé ọkùnrin ni wọ́n. Akọgi kì í ṣoje. Ọkùnrin ni wọ́n. Kí ni kí n fẹ́ ṣe? Èmi odidi baálé ilé. Ṣé rí, nǹkan pọ̀ táwọn ọkùnrin máa ń bottle up sínú. But because of the fact that pé ọkùnrin ni wọ́n, torí pé wọ́n jọ́kùnrin, wọn ò ní fẹ́ sọ. So nígbà míì tẹ́ bá kí ọkùnrin tó ń dá yín lóhùn, "Yeah, I'm good. Yeah, I'm fine." A lot of times they're actually not good. They're actually not fine. But they're only trying to display some level of machoism. You know men for who they are. So please, men, try to unburden. Let's help you. Believe me, a lot of times, the solution you are looking for is in the hands of a good woman. Good women have the best solution. Unburden to us. Let's help you. We need each other. Yes, men need women. Women too need men.